Àṣeyọrí ńlá ní sísan ₦70,000 owó-oṣù òṣìṣẹ́ fún ìjọba Tinubu. Mínísítà fún ètò ìṣúná lórílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹdùn ti kan sárá sí Ààrẹ Bọ́lá Tinubu fún bí ó ṣe ṣe àṣeyọrí pẹ̀lú ìjíròrò lórí owó-oṣù tuntun fún àwọn òṣìṣẹ́. Ẹdùn ṣàpèjúwe ìgbésẹ̀ náà bí àṣeyọrí ńlá fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu, tó sì ní pé ó fini lọ́kàn balẹ̀ pé àtúnṣe yóò dé bá ètò ọrọ̀-ajé láìpẹ́ tí gbogbo ará ìlú yóò sì kúrò nínú ìṣẹ́. Mínísítà fẹ̀tọ́ ìṣúná sọ èyí nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ayẹyẹ 70 ọdún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ girama Loyola College nílùú Ìbàdàn, èyí tó wáyé nílùú Èkó lópin ọ̀sẹ̀. Ó ṣàlàyé pé ìjíròrò nípa owó-oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ ló ti wà fún ìgbà pípẹ́, tó sì jẹ́ pé iṣẹ́ ńlá ni ìjọba ṣe láti rí i pé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fara mọ́ àdéhùn náà. Ó ní òun kan sárá sí ààrẹ fún ipa tó kó nínú ìjíròrò rẹ̀ àti àwọn aláṣẹ ẹgbẹ́ òṣìṣẹ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti tòní. Orúkọ mi òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ìkànnì Jígí Alára. Káfíńrè pàdé o.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.